Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pastor Genesis Abdulwasi Israel Ọládélé Ìṣọ̀lá Genesis Global. Nínú àwọn tó fẹ́ràn mi Ọlọ́run, tó fẹ́ràn mi Ọlọ́run ní la ilaha illallah. Èèyàn tí olùṣọ́ ti bá fa wàhálà lórí àmì Ọlọ́run rí. Èèyàn ní sọ̀rọ̀ àmì Ọlọ́run kọ́ mọ̀ sọ dáadáa wájú olùṣọ́. Ọ̀yá, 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 ọ̀yá. Ọ̀yá. Olùṣọ́, ẹnu wá sílẹ̀ bá wa.
وفي أنفسكم أفلا تبصرون.
وفي أنفسكم أفلا تبصرون.
وفي أنفسكم أفلا تبصرون.
Ẹ lọ yóò.
أفلا تبصرون. وفي أنفسكم
أفلا تبصرون.
Òun ni kọ́lọ́hún gbà yàn láàyè.
ما شاء الله.
Orúkọ a máa roni.
الله.
Tẹ bá wo Haji Abdulwasi Alabi Pasuma, tẹ sì wo Abdulwasi Ìṣọ̀lá Israel Ọládélé Genesis, ẹ rí i pé ní ojú ọ̀nà àti ìlànà kálukú, Ọlọ́run falẹ̀ ya fún.
الله.
Abáyín dúpẹ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la fẹ́ sọ pẹ̀lú yín, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Ìfẹ́ sì borí ohun gbogbo.
الله.
Adúpẹ́, ẹkú dìde, ẹkú àdúrótì ọmọ abojú wọn kàn wọ́n kàn yìí.
وفي الأرض آيات للموقنين.
Ẹ dá gbogbo tọ́lọ́run bá fún yín láǹfààní láti fi bu yìí kóbi tẹ́ ẹ ti jáde, ẹ ṣé o.
الله.
Gbogbo opportunity tẹ́ ẹ bá ní wípé ibi wọ́n ti bí mi, mo fẹ́ kó kìkì ibẹ̀ ọkàn, mo fẹ́ kí ibẹ̀ ọ̀ nàró, mo fẹ́ kó go ibẹ̀ ó búyọ. Ẹ má fi gbàlà dọ́là o. Èèyàn ní já níbi rè, ọlọ́wọ́n lọ bí kankan. Wẹ́rẹ́wẹ́rẹ́ òun náà ó débi tí òun lọ. Bí eré bá pọ̀ jù, mọ́tò máa forí sọ kíni. Yóò bá ní máa sọ̀rọ̀ yìí wá ní kìtàkìrà ọ̀dọ́là. Ẹ̀tọ́ ni kéèyàn gbìyànjú, ṣùgbọ́n eré àsápajúdé ọ̀bá ìjọba Ọlọ́run mu. Níbi tó dé ó débẹ̀, ohun tó jẹ́ ó jẹ, ohun tó dà ó dà, ṣùgbọ́n kí ẹ̀dá ọmọ ní ayọ̀ ọkàn, kọ́mọ ní kọ̀nà, kọ́mọ ní contentment, wàhálà tó padà fira rẹ sí, ipá rẹ ò ní kà. Ẹni ọba nílé kan kó dúpẹ́, ó lè gbìyànjú kó pọ̀ sí, ṣùgbọ́n kọ́ mọ́ kọ́ lọ́hùn ò ṣe.
الله.
Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ ní ká tó di ẹni tí ó wẹ̀ tí ó mọ́ nínú kùndú láti dìde o. Àwa lókè yìí ogun tá pé inú rà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó dé èèyàn ńlá lónìí, kì í ṣe gbogbo wọn ni wọ́n bí nínú ọlá, kì í ṣe gbogbo wọn ni wọ́n dìde. So ohun tí wọn náà fi ń wò wípé bàbá rẹ ò lówó, ìyá rẹ ò lówó, bàbá tèmi náà ò ní, ìyá mi ò ní, bàbá tàwọn èèyàn ńláńlá kọ̀ọ̀kan yẹn náà wọn ò ní. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni hadisi anabi ni sọ fún yín kí n lè mú eré ọ̀rọ̀ yìí wálẹ̀.
قد أفلح من هدي إلى الإسلام.
Wọ́n ní ẹni yòówù tí Ọlọ́run bá ti ṣe lónígbàgbọ́, wọn ló ti ṣoríire ení.
ورزق الكفاف.
Tí Ọlọ́run sì ràn án lọ́wọ́, tí ń rí jẹ, tí ń rí mu.
وقنع به.
Wọ́n ní oríire tó wá ga jù ní pé gbogbo ẹni Ọlọ́run bá ti fún ní ìgbàgbọ́, Tó dẹ̀ fún un ní ọ̀nà àmà tó fún un lárísìkí, tọ́lọ́run bá wá fi ayọ̀ ọkàn kún fún un, contentment, tọ́lọ́run bá fi kún fún un, Ọlọ́run ní òun ti kẹ́ ẹ parí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.